Tí ọba sọba nílé nítorí ọmọ ké mọ̀húnmọ̀rù láàfin ọba. Tọ́ba bá dé pẹ̀lú adé lórí, tó dé pẹ̀lú ọ̀pá àṣẹ lọ́wọ́, tó dé pẹ̀lú lẹ̀kẹ̀ oyè lọ́rùn, tó ní kàkà kí wọ́n fọ́n tó lẹ́yọ̀ ọba, ẹ̀ máa kó ti kò lérè ọba ládé. Ìjòyè ọ̀dàkẹ́ wọn ò ní ké mọ̀húnmọ̀rù láàfin kiri. Ẹni kẹyẹkẹyẹ má ké mọ́ ẹyẹ kòwé lógbòde ni. Kégúnkégún má ké mọ́ ológbòdò ní bàbá gbogbo wọn. Àkànbí mo ti gbórin gbádùn dé oyin mọ́ máa dùn tó wé tí gbọ́ ẹ̀dápẹ́ wá gbóhùn ẹnu mi mo tún ti dé wẹ́rẹ́. Ó yá ó ní kíbọ̀dù ó yá ń dákun jẹ́ ń rí sí ọwọ́ rẹ̀ kí wọ́n mọ̀ pa ti dé gidi ni. Ọlájídé ọmọ ajíkò mi ṣe bí wọ́n là ń fi fèrè eke sí máa ń bọ̀ níta gbangba wa mú jọ ọpẹ́. Ọlájídé Samson Ajíkòbí máa bọ̀ lọ́dọ̀ mi. Orin mi ti kọ́ lórí etílé ìlú Amẹ́ríkà sani mo ti wájọ ọdẹlé. Ọmọláre wájú Rufus Ajíkòbí máa ń gbó ẹnu mi mo tún ti dé mọ́ fẹ́ kọrin ọpọlọ. Bẹ́ẹ̀ni balẹ̀ kan lọ́dún ọ̀pẹ lóye lẹ́nu ọmọdé tó dá ọ sí. Òróhùn Báyọ̀ bí ọ̀sọ̀pọ̀ ọ̀pẹ lánàá yẹ ká mọ́ lọ́wọ́ lẹ́nu ọmọdé ọba. Ọmọ kúbúrà tèjìdé máa ń gbọ́ máa ń gbọ́ máa ń gbọ́ sárù mi máa ń gbọ́ ẹnu mi wọ́n ni mo ń gé sí. Ọmọ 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 mẹ́rin lóde Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ. Ọmọ òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà abọ́bakúnbẹ lálẹ́ di Ọ̀yọ́ máa ń gbọ́ ò bí mo ti ń kí n fọn rere. Ọmọ Babalọ́lá lóde Ọ̀yọ́ ṣé bí wọ́n ni mò ń ké sí òun. Ọlájídé ọmọ ìwíjọ́ bí ṣe bí wọn náà ni mò ń ké sí ní abẹ́ òun. Abọ́bakúnbẹ lálẹ́ di Ọ̀yọ́ akékíyá ní ọmọ ẹlẹ́gbàá ìsọ̀mù nípa ariwo. Àrọ́mọdọ́mọdé kò bí létí ya o, wọ́n fẹ́ kẹ́ ọdẹlé ara yóò sì lé wọn ké. Nítorí yẹn tó bá rojọ́ owó lè pè mí lélẹ́rẹ́. Àwọn tó bá wo wọ́n mọ́wọ́ bẹ́ẹ̀ ni kò lè sanwó mi. Ó gbọ́ bí àlù ṣe ń dún sẹ́lẹ́sẹ́lẹ́ ṣe bówó ni wọ́n san fún wọn. Ó ní kíbọ̀dù tí ń rè ká bérebére o, owó ni ọgbà ìblẹ̀sì náà ní fowó ṣeré láyé. Ọmọ Ajíkòbí ń dákun máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ọlájídé Samson Ajíkòbí nílùú Amẹ́ríkà ṣebí wọ̀lá wa kọrin fún. Èmi ló lè kan lọ́dún o. Dákun gbọ́wọ́ ẹnu mi, ijó ọpẹ́ ní ọmọ ń jó ẹ̀sọ́ lè bọ́ àgbà ń jó. Nítorí wọn róhùn fayọ̀ bí ọ̀sọ̀pọ̀ ọpẹ́ ló yẹ kọ́ máa ń dáfólú ọba. Ọmọ rẹ̀ lọ́tún, ọmọ yèyé mọ́jà máa ń gbọ́wọ́ ẹnu mi. Ọmọ Oníkòyí máa ń gbọ́ o. Oníkòyí palẹ̀ ogun mọ́ òrìṣà dákun mọ́jọ tẹnu mi bóde láyé. Ó yá ẹ dákun ẹ jẹ́ wá kí n délé bí wọ́n ti kì í lé bàbá tó bí ọlọ́mọ ni. Oníkòyí ń palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Lájídé ń palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ajíkòbí palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Lárẹ̀wájú palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ajíkòbí palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Abógunrin palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Babalọ́lá palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ọmọ Kúbúrà ń palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ọmọ mọ́gánná lẹ́wà gbogbo máa gbọ́ ẹnu mi bí mo ti ń wí. Nílé Oníkòyí, Ọlájídé ìwọ ni gbọ̀rọ̀dù bí ẹlẹ́wù àkókò. Ìwọ ni gbọ̀rọ̀dù bí ẹlẹ́wù ọ̀rọ̀rọ̀. Ìwọ lẹ́dùn ọmọ àgbàfẹ́ àwẹ̀. Ìwọ lọmọ gúnugọ́rì àkó ọmọ àkàlà tí ń bẹ lọ́rùn sí ọjọ́ ọjọ́ sí.
Ọlájídé Samson, ìwọ ni tẹ́ǹtẹ́rẹ́ orí ìrókò ìran bàbá yín ní kànákànná orí òòrò. Ẹ̀yin lọ́mọ gúnugún balẹ̀ ojú orí. Ìwọ làkàlà balẹ̀ ọ̀jẹ̀dọ̀. Ẹ̀yin lọ́mọ tẹ́ǹtẹ́rẹ́ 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 apẹ́lẹ́ yóò tètè déhùn ọbalẹ̀ ó kó fún bàbá yín lọ ni. Ọmọ ìdáríjì dáríjì, ọmọ ìdáríjì dáríjì, ọmọ ìsánà ńlá, ọmọ aṣáájú ogun, mọ̀mọ́ kẹyìn ogun. Ìran bàbá yín lálu ogun bara pọ́ngbẹ̀. Ẹ̀sán tó ti kò yí wọ́n máa gbọ̀n tí arọ̀ tẹ̀ máa gbọ́ ẹnu mi. Oníkòyí ń palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Sámúsì ń palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ajíkòbí ń palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Lárẹ̀wájú palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Rúfọ́sì ń palẹ̀ ogun mọ́ o.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ọmọ Èjìdé palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ewéjọbí palẹ̀ ogun mọ́.
Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Ọlájídé Samson Ajíkòbí ọmọ ẹ̀wùjọ bí máa ń gbọ́ ẹnu mi nínú ìtàn lọ́dún. Ọmọ abógunrin dákun máa ń gbọ́ ẹnu mi. Ọmọ ilé olótùn ní làlà níjọmọ oró máa ń gbọ́ ò bí mo ti fọ́n rere. Bàbá Adéyẹmí ṣe bí wọ́n ni mo ń ké sí. Bàbá Yọkúnnú mi máa ń dára ọjọ́kọjọ́ bàbá ń jọ láṣẹ̀bẹ̀ nínú nìkan lọ́dún. Bàbá yìí nínú oore Olúwa, oore Olúwa tó wọlé tán ó ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. Ṣébìrán bàbá yín ọmọra wọn níjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí nílé ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ láṣẹwọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ògègè lásọ gbájọ ẹlẹ́gàn tí ẹ̀mí lásọ táwọn ti jẹ̀ṣà. Èmi ọmọ bíi tábẹ̀ ní tirẹ̀ gbàrọ̀ wọn gbogbogbò lọ́jọ́ ìjọsí. Èyíkéyìí tíran bàbá yín bára dẹ̀ra fún mi wálé. Kí n lè ríbi jólóye nínú ran bàbá tó bí ńlọmọ magbóde kóró ní mòye. Òpè ní wọ́n kìran bá sọ̀run. Òkìtì pẹ̀tẹ̀ ni wọ́n mọ̀ kí àwọn ará Jẹ̀ṣà. Òkìtì ẹ̀fọn nira bàbá yìí ti lọ gbẹ̀jọ́ ògùn lọ́jọ́ ọjọ́ sí Lájídé. Ẹ̀jọ́ ògùn tíran bàbá yín wà gbà ní ọ̀sẹ̀rí wálé mọ́. Ṣebí ni bàbá yín fi lọ dúró níjọ́mu lọ́jọ́ ọjọ́ sí máa ń gbóhùn ẹnu mi. Ṣebí ni bàbá yín fi lọ dúró níjọ́mu òró máa ń gbọ́ bí mo ti ń dá bàbá yín padà sínú ìtàn ńlá. Ògúnralu níyìn ṣe báyìí lọmọ olóbì kájà sówó Lájídé. Ògúnralu níyìn ọmọ olóbì kájà sọ̀rọ̀. Ògúnralu níyìn ọmọ olóbì kájà sóhun gbogbo. Ẹni bá já kan ẹgbàá kan ni. Lájídé, ẹni bá já méjì ẹgbàá méjì ni ó fi rí lọ́jọ́ jọ́sìn. Ẹni bá já mẹ́ta ẹgbàá mẹ́ta ni. Ẹni bá já mẹ́rin ẹgbàá mẹ́rin ni. Ẹni bá já márùn ẹgbàá márùn ni ó fi rí. Ẹni bá já mẹ́fà ẹgbàá mẹ́fà ni. Ẹni bá já mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni. Ẹni bá já mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án. Ọmọ Ajíkòbí ẹni bá já mẹ́wàá lórúkọ owó ọmọ atẹ́ni gbogbo àyàbá. Ògúnralu ọmọ arìn lọ́sìn. Èèyàn kò ní jólóyè kó dùn ran bàbá yín láyé. Ta ni ó jólóyè tí ó dùn yèyé ẹ̀yìn ọ̀la wọn ọmọ agbódókòrò ní mòye. Ẹ jẹ́ ìrẹ̀lẹ̀ ọmọ yẹrọ òkun ọmọ adájọ́ ọkùnrin ìrálé bàbá tó jọ ọlọ́mọ. Ẹ̀yìn lẹ́mọ́ fìgbà gbogbo dúbí àwúre lókìtì ẹ̀fọn. Lájídé ṣe bẹ́yìn lọ́mọ lámúyẹ̀rú níyẹ̀rú ilé. Ẹ̀yin lọ́mọ oṣù kọ́ọ̀rú gẹ̀rírí gẹ̀rírí. Ọ̀tẹ̀ ló sọ ìbínú, ogun ló sọ ìbínú, ogun ló balẹ̀ alára jẹ, tógun ọba balẹ̀ alára jẹ, kí ni bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀? Ọmọ òkúra lu ọmọ àrìn lọ́sìn, ọmọ kúndú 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 àbẹ̀wé gẹ̀rú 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 gẹ̀rú. Ẹ̀yin lọ́pọ̀ ogun asirọ́mọ gàlégàlé Àbẹ̀ní bí bàbá yín bá lọ́pọ̀ ogun bẹ́ẹ̀ bá lè kéko ní jẹ́mọ́ tó rere ẹni jẹ́ ó jẹ́ ìwé lọ. Ọmọ olóbì kan wọ́wọ́ ń tìrì wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ń tìrì wọ́. Lájídé ó ti lé kan lọ́dún ọmọ lékún nínú owó. Ó ti lé kan lọ́dún ọmọ lékún nínú ọ̀la. Ọmọ bàbá mi Rufus Ajíkòbí bó ti lékún lọ́dún ọmọ lékún nínú yòówù náà yẹ ẹni. Gbogbo ohun tó ń bá dáwọ́lé yóò sì máa yọrí sí rere Lájídé. Àbákúlà aṣọ àwo ẹnìkan kì í paṣọ àkùntàn dà. Ọmọ aráyọ̀ ní kádàrà rẹ̀ padà láyé o. Níre níre wọ́n sọ̀rọ̀ àtàrí níre níre lójú owó rí. Oníkòyí ń palẹ̀ ogun